Praise God. Praise God. Praise the living Jesus. Orúkọ mi ni Evangelist Òní. Ọ̀rọ̀ kan ní wọ́n bá yín sọ nípa ìgbésí ayé mi gangan. Kí ló sọ mí dẹni tí mo bẹ̀rẹ̀ sí ń tẹ̀lé Jésù tọ̀sán tòru? Ìdí ẹ̀ ni wípé nítorí àánú tí mo rí gbà ní ọ̀dọ̀ Jésù ni. Ó ṣẹlẹ̀ sí mi ní ọdún sẹ́yìn. Ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ sí mi. Nítorí tí n bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tẹ́lẹ̀ mi á ní òun nìkan ṣe pẹ̀lú Jésù. Àwọn òun ní kan dàpọ̀ pẹ̀lú Jésù, àánú wọn máa ń ṣe mí. Èmi jẹ́ ẹnìkan, ìgbé ayé tí mo ti gbé sẹ́yìn, ìgbé ayé tó burú jáì ni. Ṣùgbọ́n Ọlọ́run fi àánú rẹ̀ gbà mí. Báwo ni Ọlọ́run ṣe gbà mí? Ní ọdún díẹ̀ sẹ́yìn, láti ojú oorun, mo rí wípé mo kú. Èmi àti ìyàwó mi àti àwọn ọmọ mi mẹ́rẹ̀ẹ̀rin, a sùn sínú yàrá. Olúwa pa mí fún bí ìṣẹ́jú 10. Mo rí pé ẹ̀mí mi jáde kúrò ní ara mi. Ọjọ́ ọmọ tó ní experience bí ènìyàn ṣe máa ń kú nínú ayé. Ṣé rí àdúrà tí àwọn kan máa ń gbà pé Ọlọ́run kó dáríjì òkú ọ̀run, àdúrà òpè ni, àdúrà dìndìnrìn ni mo kà sí. Mo rí pé ó dàbí pé mo di méjì. Ìkan jáde kúrò ní ara mi. Mo wá ń wo body mi lórí bed. Èyí tó jáde yẹn, wọ́n bẹ̀rẹ̀ eré sísá. Ọjọ́ mo tó mọ̀ pé lọ́jọ́ tí èèyàn bá ti kú, kò sí tí èèyàn ò ní lè gbà jáde, èèyàn lè gba ògiri jáde, èèyàn lè gba iná sílẹ̀ jáde. Gbogbo ohun tó bá ti ń rò bó ṣe kú yẹn, bóyá ó ń rò bóyá kó dé Oǹdó ni ó ti débẹ̀. Bóyá ó ń rò nínú ọkàn rẹ̀ pé kó dé US ni ó ti débẹ̀. Bóyá ó ń rò pé ní ọkàn yẹ kó dé Libya ni ó ti débẹ̀. Bí ó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Màá rí pé èyí tó jáde lára mi yẹn wá gba ògiri jáde, wá bẹ̀rẹ̀ eré, eré. Eré yẹn máa dàbí ìgbà tí jet ń sáré lọ. Ó ní lè control ara rẹ̀. Ó dìgbà tó bá débi tó ń lọ yẹn lẹ́nu gate ọ̀run àpáàdì. Mo rí pé mo ń sáré lọ, mo ń sáré lọ. Mo bá dé orí ilẹ̀ kan, ilẹ̀ yẹn tóbi, ilẹ̀ yẹn ó fẹ̀ gan. Ojú ẹsẹ̀ ló máa mọ̀ pé ó ti kú. Èmi ń sọ léyìí gbogbo ẹ̀yin ènìyàn nínú ayé pátápátá kẹ́ lè yí padà kẹ́ gba Jésù ní Olúwa àti Olùgbàlà. Ẹni tí ò bá gba Jésù ní Olúwa àti Olùgbàlà, ìdálẹ́bi ńlá ni fún un. Mo bá dé orí ilẹ̀ kan, ilẹ̀ yẹn fẹ̀, ilẹ̀ yẹn tóbi, mo wá ń bèèrè lọ́wọ́ ara mi, níbo ni mo wà yìí? Níbo ni mo wà yìí? Níbo mo wà yìí? Bẹ́ẹ̀ ni mo gbọ́ yẹn ní ọ̀run, bẹ́ẹ̀ yẹn ní látọ̀run wá. Ó ní ìwọ ọmọ ènìyàn, ẹnu ọ̀nà ọ̀run àpáàdì ló wà yẹn, kí n wo ọ̀kan dáadáa. Mo bá wo ọ̀kan, mo bá wo gate of hell, gate ọ̀run àpáàdì, mo wò ní ọ̀kan. Bàbá màmá láì tí ì dé súnmọ́ gate ọ̀run àpáàdì, mo ń wo ibi tó jìnnà, bíi pé mo wà nínú oven búrẹ́dì ni. Bíi pé mo wà nínú oven búrẹ́dì ni. Mo bẹ̀rẹ̀ sí ń kígbe, Olúwa gbà mí, má jẹ́ n wọ bí báyìí. Òógùn bò mí, ara mi, eruku ń yọ ní ara mi. Eruku ń yọ ní àgọ́ ara mi. Mo bẹ̀rẹ̀ sí ń ké, mi ò rẹ́ni kankan. Mo dẹ̀ ń lọ sójú ọ̀nà àpáàdì yẹn. Igbe yẹn pọ̀. Ní tí wọ ọ̀run àpáàdì, mo wà lẹ́nu géètì, ibi tí mo wà sí géètì sì jìnnà.
Tí bíi pé mo wà ní oven búrẹ́dì ni. Gbogbo ọkọ̀ padà. Mo bá sáré padà láti ibi tí ẹnu géètì yẹn. Mo bá sá wọnú yàrá mi wọ padà. Mo bá wọnú bọ́ọ̀dì mi lọ. Bẹ́ẹ̀ ni mo fòdè lórí bẹ́ẹ̀dì, mo bẹ̀rẹ̀ sí ń kígbe, "Yé, mọ́mì ọ̀run àpáàdì, mọ́mì ọ̀run àpáàdì, mọ́mì ọ̀run àpáàdì." Ogun bò mí. Bẹ̀rẹ̀ sí ń làágùn. Omi bẹ̀rẹ̀ sí ń sun lára mi. Mọ́mì ọ̀run àpáàdì, mọ́mì ọ̀run àpáàdì, mo bá jókòó. Ohun tó sún mi dẹni tó gba Jésù nìyẹn. Kò sẹ́ni tó kọ́ mi nígbà tí mo fi àgbèrè ṣíṣe sílẹ̀. Kò sẹ́ni tó kọ́ mi nígbà tí mo fi ọtí mímu sílẹ̀. Ọlọ́run fún mi ní ẹ̀bùn láti kékeré. Àkékeré ni mo ti máa ń gbóhùn Ọlọ́run, máa ń lá àlá. Mo ti kọ́kọ́ gbóhùn several times sẹ́yìn tí mo ń gbọ́ tẹ́nìkan sọ pé arákùnrin pẹ̀lú ẹ̀ṣẹ̀ tó ń dà yìí, ó máa sún mẹ́nu ọ̀nà géètì ọ̀run àpáàdì. Ṣùgbọ́n nígbà tí mo rí ohun tó kọjá ẹ̀mí mi, kò sẹ́ni tó wàásù pé kí n kọ àgbèrè sílẹ̀ tí mo fi àgbèrè ṣíṣe sílẹ̀. Kò sẹ́ni tó wàásù fún mi pé kí n fi olè jíjà, irọ́ pípa sílẹ̀ tí mo fi gbogbo ẹ̀ sílẹ̀. Kò sẹ́ni tó wàásù fún mi pé kí n fi ọtí sílẹ̀, mo fi ọtí mímu sílẹ̀. Mo wá bẹ̀rẹ̀ sí ní ta àwọn nǹkan ní mi. Mo fi ń ra Bíbélì. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, àwọn tí ó bá rí mi lórí Facebook, bóyá irọ́ ni mo ń pa, wọ́n á sọ fún yín. Mo bẹ̀rẹ̀ sí ní ra Bíbélì, mo máa ń pín káàkiri fún àwọn ènìyàn. Lọ sẹ́gbẹ́dá, Ìjẹ̀gùn, Ẹ̀gàn, Ìgàndò, Èjìgbò, Ìdímù, ra Bíbélì pẹ̀lú fún wọn ní ọ̀fẹ́. Torí ohun tí Olúwa fi hàn mí, ó dẹ́rù bà mí. Ìwọ tó lóò ní gba Jésù, ìwọ tó lóò ní kó ẹ̀ṣẹ̀ sílẹ̀, ọ̀run àpáàdì ibẹ̀ yẹn ò dáa rárá. Kò sí oúnjẹ ńbẹ̀, kò sí omi, kò sí ìdúró, kò sí sùn ńbẹ̀. Ìyà everyday ni. Alábàjọ tí ìwé Revelation 20:15, Revelation 20:15, ó ní bí a bá rí ẹnikẹ́ni tí a kò kọ orúkọ ẹ̀ sínú ìwé yìí, a ó gbá wọn lọ sínú adágún iná. Ó jẹ́ mo tó mọ̀ wípé ẹnikẹ́ni tó bá wá sí ayé tó bá náà nígbà jẹ́ lólu àtòlùgbàlẹ̀ yẹn ń fìyà jẹra ẹni. Òdodo mo sọ fún yín, ẹni yẹn ń jẹra ẹ̀ níyà ni. Aṣọ jàlábíà mi kọlọ̀ ni mo wọ̀ sùn ní ọjọ́ náà, ni mo wọ̀ dẹnu géètì ọ̀run àpáàdì. That is 2011. Aṣọ yẹn mo tọ́jú ẹ̀ fún remembrance. Bó tẹ̀ jẹ́ wípé aṣọ yẹn ti ya ní ẹ̀gbẹ́ kan. Aṣọ yẹn ti ya ní ẹ̀gbẹ́. Aṣọ yẹn náà ni mo wọ̀ dé ẹnu géètì ọ̀run àpáàdì. Wá jẹ́ kí n mọ̀ wípé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, especially àwọn ẹ̀yin obìnrin làánú yín máa ń ṣe mí jù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tẹ́ ń dì mọ́ ara kò lè jẹ́ kẹ́ ẹ dé ìjọba Ọlọ́run, yóò rán ọ̀pọ̀lọpọ̀ lọ́run àpáàdì. Àwọn weave-on tẹ́ ń kó sórí, attachment, lipstick, àwọn aṣọ tó ń fi ìhòòhò yín wọ̀n, ṣòkòtò wíwọ̀, gbogbo ẹ̀ lÓlúwa jẹ́ kí n mọ̀, yóò gbé ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀run àpáàdì. Mímọ́ ni Ọlọ́run. Àfi tá a bá yí padà sí Ọlọ́run pẹ̀lú mímọ́. Nígbà tí mo tó lọ́wọ́ dáńpá lójú ọ̀nà ọ̀run àpáàdì, mo wá fayé mi fún Jésù, wá ń fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọ̀n mí nínú ayé yìí nípa ẹ̀ṣẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan lẹ ò mọ̀ tó jẹ́ ẹ̀ṣẹ̀, tó dẹ̀ jẹ́ ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run. Ọjọ́ kan mo jáde, mo lọ wàásù níbì kan. Mo wá ń sọ nípa ṣòkòtò táyìn obìnrin wọ̀, attachment, weave-on, ẹ̀yin boys tẹ́ ń kó earring sétí, even àti earring obìnrin, àti gbogbo àwọn nǹkan tẹ́ pè ní tẹ́ fi ń ṣe makeup, tattoo yà sára. Mo bá ń lọ wàásù ní àdúgbò yẹn. Jẹ́jẹ́ mọ̀ mo ṣe dé, mo ní kí n fara lélẹ̀. Òjò wá ń rọ̀ ní àdúgbò yẹn pé kí n tẹ̀ lọ lé, kí n lọ fara lélẹ̀ kí n tó máa jáde lọ. Èṣù bá appear sí mi, ó pèdè kan. Ó ní ìwọ ló ń wàásù àwọn obìnrin kó máa ṣòkòtò, kó máa lo weave-on, kó máa lo attachment, àwọn boys yẹn kó máa sag, kó máa dye orí wọn sí yellow, green. Ó ní ìwọ.
Ó wá pèdè kan táwọn mùsùlùmí máa ń pèdè tí kò nítumọ̀. Ó ní tí ìbá ipò ọmọ ní nǹkan nínú bàtà pa mí dànù. Èmi ló ń tú àṣírí òun ní kí n gbọ́ nítorí gbogbo obìnrin tí wọ́n ṣòkòtò nínú ayé, tí ń lo weave-on, attachment, lipstick, àwọn bọ́ọ̀tì tán dá sí yellow, green yẹn, tán kó earring sétí, àwọn tí yàtọ̀ tún sára, gbogbo àwọn tó bá jẹ́ nǹkan make up tó bá ti ń lò ó, lọ́jọ́ tẹ́ bá ti kú, ó lọ́dọ̀ lẹ́ ń bọ̀. Ó lòun ló ní gbogbo àwọn nǹkan yẹn kẹ́ ẹ lè má ṣe lòdì sí Ọlọ́run. Ó tẹ̀síwájú, ó ní ẹni yẹn bá jẹ́ ìyàwó pásítọ̀, tó bá ti ń wo àwọn nǹkan tó ń kó sára, ó ní kò lè rí ìjọba ọ̀run wọ̀. Ní tí mo ní kí wọ́n sọ fún yín lélẹ́yìí, ọ̀run àpáàdé ibẹ̀ yẹn dájú. Ẹ̀bí méjì náà fi bẹ̀ wọ̀n mí. Ẹ̀kẹ́ tí mo tán mú mi lọ sọ́run àpáàdé tí mo bára mi bẹ̀, mo rí pé mo jáde kúrò ní ọ̀run àpáàdé. Mo jáde, òǹgbẹ bẹ̀ sí ń gbẹ mí. Mo dẹ̀ mu pure water mẹ́ta bí ìgbà tán sọ irin sínú omi, irin sínú iná, ọ̀fun mi kan ṣù ṣù. Láti ìgbà tí wọ́n fẹ́ gbàdúrà bí tí mo ti ń ṣe prayer, máa jẹ́ kí omi wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ yípadà, ẹ̀yin ènìyàn. Àtẹ̀yìntọ́ pé ẹ̀kọ́ òdì tí yóò rí yín sí ọ̀nà mìíràn, ọ̀nà tó máa yí fi ẹ̀kọ́ òdì darí yín sí tí ì ṣe ọ̀nà Kristi, ọ̀nà ìparun ni. Ọ̀nà ìparun ni. Kristi òun nìkan lẹ́mí wọn gbogbo àgbáyé, òun ló lè gba gbogbo ènìyàn là. Kò sí wòlíì kan, kò sí prophet kan. Gbogbo prophet ló ní àbàwọ́n. Jésù Kristi ni ò ní àbàwọ́n, òun nìkan ṣoṣo ni ò ní àbàwọ́n. Gbogbo àwọn òrìṣà ló ní àbàwọ́n. Jésù Kristi nìkan ni kò ní àbàwọ́n. Ọ̀rọ̀ tí mo sọ fún yín, mi ò ń ṣe number one, mi ò ń ṣe number two, mi ò tẹ̀ ń ṣe number 100, mi ò ń ṣe number 200. Tí wọ́n ti mú lọ sí ọ̀run àpáta, mú lọ sí heaven, bẹ́ẹ̀ ni wọ́n mú lọ sí heaven náà tí mo forí ojú mi rí Jésù. Tẹ́ bá fẹ́ wò, ẹ tẹ, tẹ́ bá ní fóònù tó ń Android, ẹ tẹ Testimony of Heaven and Hell. Ẹ̀rí àtòyìnbó àtèèyàn dúdú, gbogbo táwọn náà rí, àtẹni tó látẹni tó kú, àtọmọdé àtàgbà, tán sọ tí wọ́n rí ní ọ̀run àpáta, tán sọ tí wọ́n rí ní ọ̀run. Èyí tí mo rí ní ọ̀run lọ́dọ̀ tí mo gbà mo bá náà lọ́dọ̀ Jésù, mo sọ, ó wà nù YouTube kan tí mo ṣe. But àwọn èèyàn ń pè mí, wọn gbọ́ dáadáa, màá tún yẹn ṣe dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ fàyè fún Jésù, ẹ̀yin ènìyàn tẹ́ ń wò mí. Jésù ò ní pẹ́ dé. Gbogbo ènìyàn ni, gbogbo èèyàn ni ó dòun níwájú tẹ Kristi, àtọba àtìjọ àti gọ́fúnà. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Jésù Kristi Olúwa wa. Àmín.